Wàá ṣe nǹkan, DJ Babjé.
Bàbá.
A máa ṣe nǹkan báyìí o.
Kí la tún ṣe?
Ìyẹn mọ̀ ní ariwo tí gbogbo èèyàn ń pa káàkiri báyìí.
Mo rẹ́yìn lẹ́pa o.
Èmi kọ́ kàkà tiẹ̀ pé mi ni ebi màá ti sọ fún yín pé mo fẹ́ pariwo. A máa wàá ṣe nǹkan báyìí.
Orúkọ èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, àmà.
A máa wàá ṣe nǹkan báyìí.
Kí la ṣe o?
Kí la ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni, DJ Babjé.
Bàbá.
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ mà tún ti fẹ́ bẹ́yìn yọ. Ọ̀nà wo ni?
Ibo la wá tún já sí?
Ọ̀rọ̀ Mohbad yìí, ẹ yóò rí pé ibi tí mo gbà wọlé yẹn lágbára díẹ̀.
Ó lágbára díẹ̀ o.
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ justice for Mohbad, bàbá kan sọ̀rọ̀, wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá lóun ṣẹ̀fẹ̀ yọjú sínú ọ̀rọ̀ justice for Mohbad ń sìn, wọ́n ní lójú tàwọn, wọ́n ló náà kan ọ̀nà tó nǹkan fẹ́ yọjú pé kó náà jẹ ìwọ̀nba díẹ̀ tó ń fẹ́ jẹ ni. Wọ́n ní àgàgà àwọn tó bá jẹ́ bíi lọ́ọ̀yà nǹkan kan yẹn, wọ́n lẹ́ńbà tí ní òun fẹ́ ṣe justice, wọ́n lójú tàwọn, wọ́n lẹ́ni yẹn náà kàn fẹ́ sáré yọjú pé kó náà jẹ tòun bẹ̀ ni. Ǹjẹ́ kí ló dé tẹ́ fi wí bẹ́ẹ̀? Bàbá yẹn ní láti ìbẹ̀rẹ̀ tó fi dé àárín méjì tó fi dé ibi tó máa parí sí, wọ́n láwọn rò pé kò ní fẹ́ sí ìdájọ́ òdodo. Wọ́n ní tó bá sì máa wà, á jẹ́ pé kò ní jẹ́ inú ìjọba tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọjọ́ tí bàbá yẹn sọ̀rọ̀, ó jẹ́ nǹkan tí mi ò fọkàn sí, tí mi ò sì kà kún, ọkàn mi ò sì lọ síbẹ̀. DJ Babjé.
Bàbá.
Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, mo gbọ́ nǹkan kan lénìí tó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣọ́ọ̀kì mi gan.
Ó ṣọ̀kì yín bákan.
Ó dẹ́rù bà mí, ó sì dá mi padà sí orí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ.
Ó dẹ́rù bà yín.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kí ni tó ṣẹlẹ̀ o?
Káwọn èèyàn lè mọ ibi tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ibi tá a fẹ́ gbọ́rọ̀ gbà.
Ẹni tí ó jẹ́ lọ́ọ̀yà tí wọ́n ní bàbá Mohbad, àbí bóyá wọ́n gbà fún bàbá Mohbad níbọ̀ náà dẹ̀ tó lọ wá fúnra wọn, mi tiẹ̀ mọ̀. Kókó tó ṣàwà ń bẹ̀ ni pé wọ́n ní lọ́ọ̀yà tí wọ́n tún ṣe é gbà, ìyẹn ni wọ́n ló ń tẹ̀lé wọn lọ sí court fọ́rọ̀ DNA. Wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn Davido ni o.
Wọ́n gàba yìí, ibo la tún já sí báyìí?
Wọ́n dẹ̀ sọ lásán, wọ́n fi fídíò rẹ̀ ránṣẹ́ pẹ̀lú òun àtàwọn Davido. Èmi tiẹ̀ ń bi wọ́n, mo ní ṣó ní ipa burúkú kan tí Davido, wọ́n ní ẹ̀ ń bá mọ Davido pé wọ́n ní bọ̀ Davido kò wá sí nǹkan tó kan Davido ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá yẹn ní lọ́dọ̀ tàwọn, wọ́n ní tó mú àwọn ọmọọṣẹ́ Davido wà ń bẹ̀ lọ́dọ̀ tàwọn, Davido kò clear lọ́dọ̀ tàwọn nìyẹn. Ní kókó ibi tá à ń lọ òun ni lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tí bàbá Mohbad, àbí bóyá wọ́n gbà fún wọn àbí wọ́n gbà fúnra wọn, tí wọ́n ló ń jà fún justice tí wọ́n ń wá. Ọ̀rọ̀ yẹn wá fẹ́ dàbí pé bí ẹ bá ti bọ́ lọ́wọ́ ẹnìkan, ẹran tí pé Sanṣítù náà fúnra rẹ̀, pàdí Ìyábọ̀ Òjó náà pè yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Á wá dàbí pé ọ̀rọ̀ yẹn kàn ń pòyì lójú kan. Lọ́ọ̀yà tuntun tí wọ́n ní wọ́n tún ṣe é gbà, wọ́n ní ọ̀rẹ́ àwọn Davido ni o. So wọ́n ní ṣé mo dẹ̀ mọ̀ pé tó bá fi rí bẹ́ẹ̀, gbogbo tí bàbá Mohbad bá tó rò pé àwọn ń ṣe, wọ́n ní lórí irọ́, lórí asán ni, pé because ńgbọ̀ bá dàbí pé ẹni tó jẹ́ ọ̀rẹ́ fún àwọn ọ̀tá òun ni wọ́n ń lò. Wọ́n ní lọ́ọ̀yà tó jẹ́ pé pàdé àwọn Davido ni, àwọn ọmọọṣẹ́ Davido dẹ́wà bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ní Mohbad kú, wọ́n ló máa difficult díẹ̀ láti rí dájọ́ pẹ̀lú irúfẹ́ ẹni tí wọ́n ń lò yẹn. Olókè, ẹ jẹ́ àgbẹ̀ lọ sórí ètò ká gbọ́ nǹkan táwọn ará lè máa sọ. Akí ìyá ẹgbẹ́ wa káàbọ̀ sórí ètò, akí lọ́lí màmá, akí kún lọ́lí màmá, akí áńgẹ̀lì lọ́lí màmá, akí God sent, akí màmá olóyè rẹpẹtẹ.
Àkí màmá màmá dáadáa.
Akí matron wa ní QH Radio pé ẹ káàbọ̀ sí orí ètò, a máa rí yín bá. Senior prophetess Mama J, akí ẹ káàbọ̀.
Àkí yín, ẹ káàbọ̀ o.
Mrs Bọ́lájòkó Sanni láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Akí sanu wa Mrs Abraham Ìlọ, ìyáàfin Monique
Akínpẹ̀lú, akí wọn o.
Ìyáàfin Monica Akínpẹ̀lú, yeye atún ayé ṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn màmá.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akínpẹ̀ káàbọ̀. Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀. Bákan náà kí Mrs Florence Oyèbánjọ, màmá ní Kinaland láti Nàìjíríà. Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, akí Mrs Margaret Agboola, grandma wa láti UK. Mr Moses Dewan láti France, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mr Adéyẹmí Babsi láti Kòròdú. Akí mọ̀mọ́ yanyan yanyan one, ẹ káàbọ̀ sí Ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn.
Bákan náà akí Alájà Dáúdù Yáàdínníwá àti Mrs Ọmọwá láti UK. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Jagun ti wọlé láti Èkó, ọmọ Jagun náà láti Libya, wọ́n tẹ̀léra wọn wọlé ni. Tó DJ Babji, ẹ kí àwọn aráalé kí a wá bọ́ sínú agbami ètò gangan, but ibi tá à ń lọ àtàwọn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà nìkan tá a ti sọ yẹn, ibi tá a fẹ́ gbé ọ̀rọ̀ wa gbà nìyẹn. Ẹ kí àwọn olólùfẹ́ yín, ká gbàbẹ̀ ká tẹ̀ wájú lórí ètò.
A kí gbogbo èèyàn, gbogbo ènìyàn tó wà nínú ọkọ̀ àlàáfíà, ọkọ̀ ayọ̀ tó jẹ́ ti QH Radio.
Ẹ ti yá di oníwàásù.
Àbẹ́ẹ̀ ni o, a kí gbogbo ẹ̀yin ènìyàn. A kí yín wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ ti ń gbọ́ wá, níbikíbi tẹ́ ti ń wò wá. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di lágbára Elédùmarè.
Àmín.
Díẹ̀ tó kù kí ọdún yìí kí ó parí, àwọn ò ní bá wọn ṣe kòǹgẹ́ aburú lágbára Elédùmarè. Àánú Olúwa á máa jẹ́ tiwa ní gbogbo ìgbà ayé wa.
Àmín.
Balógun Babájídé lorúkọ tèmi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé o.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣe àdúpẹ́ Aláàjì. Àti dé sí yín ní sínú ilé yín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wá fi ọwọ́ ayọ̀, ọwọ́ àlàáfíà, ẹ fi gbà wá. Ẹ gbọ́ nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan.
Kán wá nǹkan fìdílé.
Àbí kan fìdílé nǹkan.
àbí Kán sáà ti kán ti ṣìkánu méjèèjì.
Bẹ́ẹ̀ ni, kẹjẹ́ ká jọ gbọ́ ètò yìí, kẹjẹ́ ká jọ gbọ́ ohun tá a gbé wá ní wákàtí òwò yìí. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kọ́ ọ̀gùn sọ̀dẹ̀ wa. A ò ní fi ọwọ́ wa, a ò ní fi gbọ́mọ sí. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o wípé ẹ kú lé o, ṣe dáadáa la bá yín.
Tó ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ DJ Babji o. Ṣùgbọ́n kó tó nípa máa bọ́ sínú àgbàmì ètò, ẹ já sáré fi ìpolówó ọjà bí ẹyọ kan sí méjì, ẹ jẹ́ ká fi wọlé. Tá a bá polówó ọjà tán, ká wá bọ́ sínú àgbàmì ètò. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ká sọ fún yín, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj àbí bóyá ẹlẹ́ni tó fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ Hajj 2026, láàrin ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, registration máa close. Tó bá dẹ̀ ti close, kò sí iye tẹ́ ẹ lè gbé dání, ẹ̀ nílé lọ́mọ o. But ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ, wọ́n ti sọ pé kẹ́ ẹ kó wá báyìí, but wọ́n ní kẹ́ ẹ wá forúkọ sílẹ̀. Òun náà sọ, ẹ tètè pé wọ́n léṣe Kiblatain. Ẹ̀yin tẹ́ bá ti forúkọ sílẹ̀, tán bá ti ní registration ti close, kò ní affect yín. Lẹ́yìn ìgbà tẹ́ bá forúkọ sílẹ̀ tán, ẹ ṣẹ̀ wá máa sanwó àjì yín díẹ̀ díẹ̀ díẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Rere gbogbo olóríire ní diaspora, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ká tó kọjá lọ sórí ọ̀rọ̀ àwọn tí à ń sọ ìyẹn nípa ọ̀rọ̀ agbẹjọ́rò tuntun tí wọ́n ní wọ́n ṣe ń lò àti gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ pé kódà gbogbo àwọn fídíò, àwọn photos tí wọ́n àtàwọn Davido yà, òun náà fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní ṣe àrí pé ewu àlùkò lóńgẹ́, pé lóńgẹ́ gan fúnra ewu ni.
Ewu ni o.
Lóòótọ́, àwa ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé the best option fún baba Mohbad ni pé ká lọ sin Mohbad,
Mohbad.
ká dẹ̀ fi ẹ̀mí ọkàn tó mọ́ ká máa fi ṣe gbogbo tó bá ń ṣe, ká yí padà kúrò nù tàtẹ̀yìn wa. But àwọn tó send kíní ẹ̀ jára, àwọn tó jẹ́ pé àwọn sì believe nínú pé baba Mohbad ṣe ń gbé lọ́ọ̀yà kan káàkiri, àwọn náà wá pariwo pé ǹjẹ́ àmọ̀ pé lọ́ọ̀yà tí ó tún tẹ̀lé wọn fún DNA, wọ́n lọ́ọ̀rẹ́ àwọn Davido mà ní. Mo ní ha, wọ́n ló túmọ̀ sí pé tá bá tún rìn yẹn náà lọ títí títí títí, kò tún ní sìn kankan bẹ̀. Mo wá rántí ọ̀rọ̀ àwọn DJ Babjé pé wọ́n ní wọ́n á sì máa postpone ẹ̀ náà ni. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé kó tó di pé bóyá àwọn ètò yẹn lọ lórí ìgbésẹ̀ kan tí Tinubu gbé jò ní, ìròyìn kan sáré jáde lábẹ́ rẹ̀ tí mo ní ká sáré fi panu káwọn èèyàn lè gbọ́. Ìròyìn náà ni pé wọ́n ní Ǹjẹ́ ẹ mọ̀ pé Tinubu ti gbé àwọn ìgbésẹ̀ kan nígbà tí àwọn aṣòfin tí wọ́n yarí pé ojúṣàájú wà nídìí kíkó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèyàn ńláńlá nílùú? Ìròyìn náà padà sọ̀rọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ló ti ké sí olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ètò ààbò láti jáwé ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè Nàìjíríà, àti pé gbogbo àwọn tó tún ń ṣọ́ inú igbó ní Nàìjíríà náà, wọ́n ní kí wọ́n kìlọ̀ kán sì dẹ́kun ìjínigbé eléyìí tó ti di tọ́rọ́ kọ́bọ̀ Nàìjíríà. Àṣẹ yìí ló jáde lẹ́yìn tí ààrẹ kọ́kọ́ kéde ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ aṣọ́ inú igbó láti dáàbò bo àwọn igbó Nàìjíríà tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń farapamọ́ sí. Tinubu sọ pé ní gbogbo ìgbà tí àwọn ajínigbé tí wọ́n bá ń gbé àwọn èèyàn, ó ní ní inú òun ò kì í dùn. A nílò gbogbo àwọn ẹ̀ṣọ́ tí à ń lé lọ, a gbọ́dọ̀ dáàbò bo àwọn èèyàn wa. Ọ́fíìsì ààrẹ òun ní ìgbésẹ̀ náà, ọ́fíìsì ààrẹ ní ìgbésẹ̀ náà kò sẹ́yìn ríró ètò ààbò àwọn ìlú tó wà ní ìgbèríko tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí tí wọ́n ń bá fínra ní gbogbo ìgbà. Ìrètí wà pé ọ́fíìsì Ribadu yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ agbófinró míì láti rí dájú pé èròǹgbà ààrẹ fún ètò ààbò tó péye ó di ṣíṣe nípa ìdánilẹ́kọ̀ọ́ náà. Ọ̀rọ̀ náà pọ̀. Wọ́n ní Tinubu ní àfojúsùn òun ni láti dáàbò bo aráàlú kí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìgbésùmọ̀mí kó sì di nǹkan tí a mọ̀ fi sọ ìtàn tí ò ní ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá tó ń ṣọ́ àwọn èèyàn ńláńlá, wọ́n gbọ́dọ̀ kúrò lẹ́yìn wọn ní kankan. Tinubu ló sọ bẹ́ẹ̀. Tinubu sọ síwájú wípé ọ̀rọ̀ tóun sọ yìí kò yí padà o. Ó ní kò sì ní yẹ̀ nípa àwọn ọlọ́pàá tó ń ṣọ́ àwọn èèyàn ńláńlá ní Nàìjíríà, kí àwọn ọlọ́pàá náà kán lè lọ ṣiṣẹ́ wọn, kán lọ ṣiṣẹ́ láwọn ibi tí àwọn mẹ̀kúnnù tí wọ́n ti nílò wọn fún ààbò. Nígbà tí ó ń sọ̀rọ̀ lọ́jọ́rú, Tinubu kó tó di pé ó kí àwọn ọlọ́pàá, ó sọ fún wọn pé ó ní kí wọ́n máa ṣọ́ gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n dìbò fáwọn, ìwọ̀nba àwọn èèyàn péréte tí wọ́n jẹ́ èèyàn ńlá nígbà tí ọ̀pọ̀lọpọ̀ aráàlú wà nínú ewu. Ó ní ètò ààbò tí wọ́n tó mẹ́hẹ̀ yẹn ó ló kan gbogbo èèyàn. Ọ̀rọ̀ yìí ni Tinubu sọ kí wọ́n tó bẹ̀rẹ̀ ìpàdé, ìyẹn kí ìpàdé ìlú kó tó di pé wáyé ní ọ́fíìsì ààrẹ nílùú Àbújá. Ó ní mo ní ìgbàgbọ́ nínú nǹkan tí mo sọ, mo sì ti pe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá. Tí ẹ bá ní ìṣòro kankan látàrí àwọn iṣẹ́ kan tí ẹ ń ṣe, ẹ pé Inspector General of Police láti gba àṣẹ lọ́wọ́ ẹ̀hún tó ń járe. Ààrẹ ní àwọn èèyàn ńlá kan wọ́n lè gba ọlọ́pàá fún ààbò, àmọ́ àṣẹ kọ́kọ́ gbọ́dọ̀ jáde láti ọ́fíìsì ààrẹ. Tinubu pa àṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ Nigeria Security and Civil Defence Corps kí wọ́n jíròrò lórí bí wọn yóò ṣe fi àwọn òṣìṣẹ́ wọn rọ́pò àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ kó kúrò lẹ́yìn àwọn èèyàn ńlá náà. Ṣùgbọ́n àwọn kan ti ń fọnmú, wọ́n ní ojú ìṣáájú ó wà nínú bí wọ́n ṣe ń kó ọlọ́pàá kúrò lẹ́yìn wa. Ìkan nínú àwọn tó wà ńbẹ̀ tó náà jẹ́ Sẹ́nitọ́ Abdul Ningi, òun ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ní ẹ̀wẹ̀, ẹnìkan tó jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Bauchi nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, òun ti ké gbàjarè síta. Ó ní pé ojúṣàájú ó ń bẹ nínú ìgbésẹ̀ kíkó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn alẹ́nulọ́rọ̀ náà o. Ningi ó ní ní títí di àsìkò yìí ni ọlọ́pàá ló sì ń tẹ̀lé àwọn ọmọ olóṣèlú kan kiri, tó fi mọ́ àwọn oníṣòwò ńláńlá àtàwọn olórin kan. Ó ní àṣẹ ààrẹ láti kó àwọn ọlọ́pàá náà kúrò lẹ́yìn àwọn èèyàn ńláńlá, ó ní ó dáa gan, àmọ́ níṣe ló dàbí pé ojú ìṣáájú olówó à ń bẹ. Ìyẹn kò dàbí nǹkan tí wọ́n ń fà lọ́wọ́ l'Àbújá báyìí tí wọ́n fi tó wa létí.
Bẹ́ẹ̀ni.
Tó díje bàbújẹ́, ká má wulẹ̀ sọ ọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ wọn kọ́ ọlọ́pàá, wọn kọ́ ọlọ́pàá, wọn kọ́ ọlọ́pàá, wọn kọ́ ọlọ́pàá.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Nípa ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn wípé agbẹjọ́rò tuntun tí wọ́n ní bàbá Mohbad tó gbà, wọ́n ní ara àwọn tí ó jẹ́ pé àwọn èèyàn Davido, wọn àdẹ̀sọ́ lásán, Àti fọ́tò àti fídíò tájọ yà, gbogbo ẹ̀ ni wọ́n fi hàn.
Wọ́n fi
Bàbá àdínní wa, a kí i pé ẹ káàbọ̀ sórí ètò, Alhaji Tajudeen Adio.
Àdìo.
Bàbá àdínní wa láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni, akínyìn.
So ṣé lóòótọ́ ni pé ó léwu díẹ̀ fẹ́ni tó jẹ́ ọ̀rẹ́ fún Davido láti tún ṣe lọ́ọ̀yà fún bàbá Mohbad? Because bá a ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn evidence tí mo rí, ó fi hàn àti fídíò àti fọ́tò, ó pọ̀ gan níbi tí agbẹjọ́rò yẹn pẹ̀lú àwọn Davido tí wọ́n ti jọ ń ṣe. Wọ́n ní so nígbà tí irú ẹ̀ bá dẹ̀ ti wà ń bẹ̀, wọ́n ní ṣáà lérò pé nǹkan gidi lè ti bẹ̀ jáde. Mo níwẹ̀ èmi ò ń ṣe agbẹjọ́rò, ẹ̀jẹ̀ á gbé lọ sí inú ilé, ká sọ díẹ̀ ní stúdíò, ká taari ìkú sáwọn aráalé kó tó di pa àmọ́ tó wà ń bẹ̀.
Ọ̀dà. Gbàgbọ́.
Ẹ̀ ó lágbára.
Aláàjì,
Mi ò sí ara nù.
ẹ̀ṣẹ̀ travel ni.
Mo tó jẹ́ travel.
Tó bẹ́lẹ̀ àwòròde ni.
Ẹ bá mi ò jẹ́ yé mi.
Bó bá ń bẹ ńlẹ̀ kó mọ́ gbọ́ mi.
Ẹ̀mí mi ọ̀dọ́ wa ṣe wá.
Èmo ti ń gé wíìzì náà. Aláàjì, ẹ wo ọ̀rọ̀ yìí, kì í ṣe bí ọ̀rọ̀ tó yẹ pé a máa gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Ká sọ pápápá torí wípé ọjọ́ kò tó lọ mọ́ wa lọ́wọ́. Ṣe rí ọ̀rọ̀ bàbá, ó dàbí ẹni tó nà ní kùmọ̀ mẹ́fà tó ní nǹkan kan ò bá òun, òun ló mọ ibi tára ti ń rò. Tí a bá dẹ̀ ń wo ọ̀rọ̀ yìí, tá a bá wò ó bó ṣe yẹ kó bó ṣe ń lọ yìí, ojú tèmi fi rí ni wípé kì í ṣe bó ṣe yẹ kó máa lọ lélẹ̀ táwọn náà mọ̀. Àmọ́ kí n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ nípa ti lọ́ọ̀yà yẹn.
Ok, ẹ̀kọ́ fẹ́ mu láti bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí àti kódà àti fídíò àti fọ́tò, gbogbo ẹ̀ ni wọ́n send.
Lọ́ọ̀yà tí wọ́n ní wọ́n lọ gbà. Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ àwọn ti lọ gba lọ́ọ̀yà, ṣáwọn ṣe background check lórí lọ́ọ̀yà tí wọ́n lọ gbà? Àbí ṣẹ́rí, mi ò mọ criteria tí bàbá fi yan àwọn lọ́ọ̀yà sí wọn káàkiri àgbáńlá ayé. Lọ́ọ̀yà yìí, kí làwọn nǹkan tó ti ṣe rí, kí làwọn ẹjọ́ tó ti gbọ́, kí làwọn nǹkan tó ti ṣe kí.
Àwọn tiẹ̀ lé epo tí ó lè ti gbé, ó lè ti ẹgbẹ́ agbẹjọ́rò, yóò ti mọ agbẹjọ́rò. Dandan dẹ̀ ni dandan kọ́ ni kó wí ní ẹjọ́.
Gbọ́ ẹjọ́ ọkọ ni kò wí lẹ́jọ́.
Ajá ti máa bọ̀ tà bóyá àwọn lè má mọ̀ pé èèyàn àwọn Davido.
Ṣé àwọn ibi tí ṣẹ́rí
Ẹ rántí pé Sanṣítù náà, wọ́n later discover pé èèyàn àwọn Ìyábọ̀ Òjó náà ni.
Ìyábọ̀ Òjó. Èyí tí mò ń sọ náà nìyẹn pé ọ̀rọ̀ yìí níbi tó lè dé yìí, wọ́n need láti choose anybody tó bá fẹ́ kó involve lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ gbà lórí ẹjọ́ yìí. Wọ́n need láti choose àwọn ọ̀rọ̀ wọn carefully. Àwọn èèyàn tẹ́ bá fẹ́
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde.
kó wà lórí ọ̀rọ̀ yìí,
Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀.
wọ́n need láti choose wọn carefully.
Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o.
Tí wọn bá choose wọn carefully, wọ́n mọ̀ wípé àwọn bí àwọn ọ̀tá, àwọn gba àwọn ọ̀tá láyè lórí case.
Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA nọ́mbà 1 ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn.
A máa wá dàbí ìgbà tó yẹ pé àjẹ́ sọ wípé bóyá olóògbàwẹ̀ àgbàlagbà
Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
ibo ló gbé ẹlẹ́sẹ̀ ìṣó, níbo ló gbé ẹlẹ́sẹ̀ òṣó. Lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tí wọ́n lọ gbà, lórí ọ̀rọ̀ àwọn Davido,
H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest.
ṣé mo pé nígbà kan la ti ń sọ wípé ọ̀rọ̀ àwọn people yìí
Blood booster àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa.
kì í ṣe pé bóyá a fẹ́ pé gbogbo kò jà,
Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé.
àmọ́ gbogbo wa láti wà very very careful, torí pé àmọ́ bí tí
Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn.
iṣẹ́ tó ti àmọ́ bí tí ọ̀rọ̀ yìí tó ti wọ́ wá,
Anskits ó ṣiṣẹ́ fún kánsà.
àmọ́ bí tó ti wọ́ wá.
Anskits ó ṣiṣẹ́ fún kánsà.
And at the end of the day, ìtorí pé àmọ́ bí tó ti wọ́ wá yìí, a ní láti wà very very Bàbá wọ́n lè wí pé àwọn lè pàṣẹ fúnra lára wọn.
Olórí gbogbo wọn ní Túndé o, Túndé kìí ṣàníyò fún gbogbo ogun tó ń gbogbo ogun tó ń bẹ lára spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀.
Àmọ́ ìdí a ní láti tí bàbá ní láti wà very careful.
Iléeṣẹ́ òye ló ń pè yín Kẹ́mí àbọ̀ o.
Ṣé wọn ò gbàgbé wípé
Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá.
èèyàn kan la sọ wípé ó wà, èèyàn kan la sọ wípé ó wà nínú suspect.
Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Èèyàn Davido ó wà nínú WhatsApp group yẹn. A dẹ̀ ti gbọ́ rí wípé Davido mọ èèyàn kan sọ, but I believe pé kò wà reliable because it's not a reliable source ta lè rely lé lórí. But ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹ́ fi ẹsẹ̀ méjèèjì, ó fẹ́ máa fi tiro báyìí, nítorí wípé nígbà tí ọ̀rọ̀ Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, nígbà tí ọ̀rọ̀ Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀ tó sọ ipò kú, tá a bá gbọ́ dáadáa, tá a bá jẹ́ pé a mọ bí ọ̀rọ̀ ìbò ṣe bẹ̀rẹ̀ gangan, show tí Mohbad lọ gbẹ̀yìn, ta ni ó organize ẹ̀? Soso lọ́nà ó organize ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, Soso bẹ́ẹ̀rì kan, but àwọn èèyàn ò sọ̀rọ̀ lọ́ọ̀bẹ̀ yẹn. Agbọ́n pé àwọn Odógún chief priest òun náà ó wà lára ẹ̀. Gbogbo àwọn èèyàn yìí, àwọn èèyàn Davido náà ni. Gbogbo àwọn èèyàn yìí, èèyàn Davido ni gbogbo wọn. Òun ló jẹ́ kí ó gbé Davido dání nínú case yìí. Nígbà tí Mohbad kú, nígbà tí Mohbad kú, ta ni ó kọ́kọ́ send owó? Davido ló send owó. Kíní ó tún so mọ́ Davido. WhatsApp group ó léèyàn Davido nínú, ó léèyàn Davido nínú. Àwọn èèyàn tá a dẹ̀ ń sọ yìí, àwọn náà wà influential, wọ́n mọ̀yàn. Ẹ wá sọ fún mi, báwo ni bàbá ṣe fẹ́ rí justice? Àbí báwo lọ ṣe ọ̀rọ̀ DNA lélẹ́yìn sìn ká tẹ̀ kúrò lórí justice, ká sọ pé justice kọ́ ló ń wá, ọ̀rọ̀ DNA lélẹ́yìn. Ẹ tún wá lọ mú lọ́ọ̀yà tó jẹ́ wípé ó wà through àwọn Davido, ó mọ àwọn Davido, àwọn èèyàn wọn ni, àwọn èèyàn Davido ni. Káti ẹ̀ sọ wípé wọ́n ti fẹ́ gbọ́, wọ́n ti fẹ́ mọ, wọ́n ti fẹ́ rí òkodoro ọ̀rọ̀ lórí kínní, bọ̀ torí pé ó gbé àwọn èèyàn pọ̀n tó súnmọ́ àwọn èèyàn tí wọ́n mọ̀, wọ́n máa máa yí ọ̀rọ̀ yìí ni. A ti sọ̀rọ̀ yìí ní ṣé nínú ọ̀sẹ̀ yìí náà ni ta ti sọ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, wọ́n máa máa jẹ́ kí wọ́n máa máa postpone ọ̀rọ̀ yìí tí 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 tí, especially ọ̀rọ̀ DNA yìí. Kádẹ̀ tún má gbàgbé wípé ọ̀rọ̀ Cynthia, ìyàwó ìyá ọmọ Mohbad tó jẹ́ Liam, ìyá Liam, Cynthia náà wà influencer, ó mọ àwọn èèyàn yìí, ó súnmọ́ àwọn Davido nǹkan kan yìí through kásà sọ pé bóyá through ọkọ ẹ̀ àbí through any other means. Ó dáa, ẹ wá kàn sí, ẹ wá sọ wípé òun ẹ lọ gba lọ́ọ̀yà míì, ẹ change lọ́ọ̀yà, ẹ lọ gba lọ́ọ̀yà míì kó wà lórí case DNA. Báwo lẹ ṣe fẹ́ rí justice lórí DNA? Báwo lẹ ṣe fẹ́ rí òkodoro ọ̀rọ̀ lórí DNA? Bàbá, ẹ need láti máa ṣe àwọn background check lórí àwọn èèyàn tẹ́ ẹ̀ ń invite sí, lórí àwọn èèyàn tẹ́ ẹ̀ ń pè. Bí kí n dẹ̀ lo invite yẹn náà bẹ́ẹ̀ pé àwọn èèyàn tẹ́ ẹ̀ ń invite lórí case ọ̀rọ̀ ọmọ yín yìí, tó bá jẹ́ wípé ẹ fẹ́ rí òkodoro ọ̀rọ̀ lórí ẹ̀, because tẹ́ bá believe wípé ẹ lè dá ṣe, ẹ gbà bí àwọn èèyàn náà máa dúró dè yín níbòmíì. At the end of the day, kò sí ni àwọn yẹn náà ò ní fẹ́ ṣiṣẹ́ Kí àṣírí àwọn èèyàn wọn kó tú. Wọn ò ní fẹ́ kí àṣírí wọn kó tú. Táṣírí wọn ò bá dẹ̀ tú, àwọn ò lè mọ bí tá à ń lọ. Òun la fi ń sọ wípé bàbá, ẹni àwọn tó yẹ kẹ́ ẹ bá ṣiṣẹ́ kọ́tọ̀ yín sọ́nà lórí kínní, òun lẹ àwọn lẹ ń lé sẹ́yìn, àwọn lẹ ti lé sẹ́yìn, àwọn lẹ ti sọ wípé wọ́n ń gbàbọ̀dé fún yín. At the end of the day, ẹ dẹ̀ believe pé lè dá gbogbo ẹ̀ ṣe fúnra ra yín. Ẹ believe pé lè dá gbogbo ẹ̀ ṣe fúnra ra yín. Ẹ wá mọ̀ wọn tí kò yẹ kó wà nínú case yìí, ẹ ń fi wọ́n sórí case yìí. Ẹ dẹ̀ believe pé ẹ máa rí justice, ẹ máa rí òkodoro ọ̀rọ̀, ẹ máa rí òkodoro ọ̀rọ̀ lórí DNA. Báwo lẹ ṣe fẹ́ rí nígbà tó jẹ́ pé àwọn tí ẹ̀ ń gbà láàyè, ẹ ṣe proper background check, bóyá wọ́n fẹ́ bá yín ṣiṣẹ́ dáadáa ni o, bóyá wọ́n ní any way tó jẹ́ wípé wọ́n ní.
Àti pé táwọn máa sọ náà ni pé a fẹ́ ṣiṣẹ́ dáadáa.
Àwọn fẹ́ ṣe ẹ òun náà ṣe rí.
Ṣe aláwọ̀ onímọ̀ pé bóyá wọ́n ń ṣe pẹ̀lú Davido.
Alájì, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èèyàn kan ò lè dé nsìn kó lóun fẹ́ bá yín ṣiṣẹ́ kan kẹ má bèrè pé
Ṣe pé yà béèrè pé ibo ló ti ń bọ̀, ibo ló.
Àwọn wo ló mọ àwọn kinní kan, àwọn ló ti ṣiṣẹ́ fún un. Bọ̀ bàbá òun bóyá bàbá gbọ́sà gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe sọ, bóyá bàbá dẹ̀ béèrè bóyá, but èmi mọ̀ pé gbogbo àwọn kinní wọn ò check ẹ̀.
Tọ́ba tó padà béèrè tí wọ́n sì tún wá gbéṣẹ́ fún yẹn bẹ́ẹ̀, ṣe pé yẹn ò ní wá òkè.
Àwọn ajẹ́ pé àwọn fúnra wọn.
Torí èmi gan bí mo ṣe gbọ́, tí mo gbọ́ pé n tí ẹ gbọ́, wọ́n kọ́kọ́ sọ, wọ́n á ní báwo la ṣe máa mọ̀ pé yẹn Davido ni. Wọ́n bá sẹ́ni fọ́tò àti gbogbo fídíò tó jọ ń ṣe ẹ̀. Mo ní dẹ́n tó jẹ́ yẹn Davido, ṣó ní ọ̀nà tó lè gbà láti pa wọ́n lára ni? Ah, wọ́n ló léwu díẹ̀ pé ṣé mi mọ̀ pé àwọn ọmọọṣẹ́ Davido náà wà bẹ́ẹ̀ gbà tí mo bá ni.
Nínú WhatsApp group gan.
Ẹ, nínú WhatsApp group, wọ́n tó rí fàásì, wọ́n tó rí fàásì nù ẹ̀.
WhatsApp group. Alájì. Èèyàn tí ó organize the last show Davido, tó organize the last show Davido, àwọn èèyàn, I mean last show Mohbad, sorry.
Ẹ yẹ bí ẹ kí náà pé ok, Cubana Chief Priest àbí nǹkan.
Tó lọ. Èèyàn Davido náà ni.
èèyàn Davido Náà ni, ok.
Gbogbo nígbà tí Davido tí Mohbad kú, nígbà tí Mohbad kú, ta ló kọ́kọ́ send owó?
Ẹ jẹ́ gbogbo ayé àwa ti ń sọ pé bóyá ó kàn ràn wọ́n lọ́wọ́.
Owó kọ̀ ràn wọ́n lọ́wọ́ ni.
Ń bọ̀ ọ̀ntìgbà táwọn èèyàn tó sọ pé owó yẹn owó yẹn nìkan, torí belief tèmi gbà yẹn ni pé owó tó send yẹn, bóyá ó kàn fi ràn wọ́n lọ́wọ́ ni pé.
Ó ní nǹkan mí nínú. Ntẹ́mi náà lérò nìyẹn ò bọ̀ tí wọ́n ló ní nǹkan nínú.
Gẹ́gẹ́ bíi
Ìyàwó ẹ̀, ṣé kò ní influence, kò ní, kò ń ṣe ẹ, kò ní influence gbogbo ẹ̀mí làwọn Davido nǹkan nǹkan yìí ni?
Ẹ̀bọ̀ kí ló dé tó fi jẹ́ pé bí wọ́n gbà bí wọ́n á rí pé nìyẹn ó máa mọ àwọn ọ̀tá rí bí wọ́n gbà bì kan rí wọ́n á rí pé
Ṣẹ́rí, mo ti sọ láti bẹ̀rẹ̀, òun mo sọ fún pé òun mo sọ pé àjẹlé ẹ ní Èkó, olóòsà lọ Sókótó, ibo lójú ẹlẹ́yẹ ò tó.
Kódà kéèyàn máa sábò Ghana.
Alájì.
Tó bá wa gbà bí àlòyé àbílẹ̀ ní lọ́jọ́ tó sọ pé Sàǹṣètù ìyá àwọn Ìyábọ̀ Òjó náà tó ní mo ní ah, ó ṣe wá jẹ́ pé gbogbo ibi táwọn máa ń rìn sí, ọ̀dọ̀ àwọn tí ó súnmọ́ àwọn bí ọ̀tá wọn.
N tó ń sún mi gangan náà nìyẹn pé every day bàbá kan ń ṣé mo fẹ́ lè sọ pé bàbá ṣé ẹ bàbá kan lose sí lójoojúmọ́ ni?
Ẹ̀wọ̀n àwọn ń lù sí ni.
Because n tó ń dùn mí nínú ọ̀rọ̀ yìí ni wípé
Kọ́ máa jẹ́ pé bóyá ṣe pé ìgbà táwọn náà tiẹ̀ sì sọ òótọ́ ọnú.
That n tí mo fẹ́ sọ náà nìyẹn pé nígbà tó jẹ́ pé àwọn gan náà òótọ́ ọ̀nú lórí gbogbo case yìí.
Tọ́lá lóòótọ́ inú. Àwọn gan ti da gbogbo ayé.
Wọ́n ti dá gbogbo èèyàn, wọ́n ti dá gbogbo ẹ̀rú.
So ọ̀dàlẹ̀ náà Ọ̀dàlẹ̀ làwọn náà tún bá pàdé, ọ̀dàlẹ̀ làwọn náà tún bá pàdé. Ah, ó mà dá kéèyàn máa ṣe nǹkan pẹ̀lú mímọ́.
Torí gbogbo àwọn tẹ sọ pé ẹ bá ṣe ẹ ṣe kíní kan mọ́, tẹ bá gbogbo wọn jà, tẹ ẹ ṣe gbogbo ẹ̀ yìí náà, at the end of the day, ká ní pé bá a ṣe sọ pé kó wà, bá a ṣe bẹ̀rẹ̀ náà ló ṣe ṣì wà ní, no matter how the case may be, a ti máa make a lot, lot of progress.
Ah, progress àti wà, progress àti wà dáadáa.
Bó ṣe mọ̀ pé láti bí almost like 6 to 8 months nsìn, there's no any proper progress ju wípé à ń solve Internal problem àwa tó jẹ́ wípé aṣọ wípé à ń jà fún justice ni.
Ó ní àwọn àtijọ́ sì gan wọ́n ti lọ wábi jókòó sí tiwọn.
Ṣé àwọn tó ti bọ̀wọ́, wọ́n bọ̀wọ́ dẹ̀kẹ́ báyìí ni.
Àwọn ti lọ wábi jókòó sí tiwọn. Ọ̀rọ̀ tí wọ́n yẹ o.
Àwọn ń solve problem almost 8 months nísìn, problem upon problem láàrin àwa tá jẹ́ wípé à ń sọ wípé à ń wá justice ni.
Ẹ dẹ̀ rántí pé
Àwa ráyè move forward lórí case yìí.
ó ti lé lọ́dún kan àtààbọ̀ tẹ́ ẹ ti sọ̀rọ̀ yẹn pé tó bá yá o, àwa tá à ń béèrè fún justice la máa padà dá anti justice.
Ah, Lamada.
Ẹ ti sọ̀rọ̀ yẹn tipẹ́.
Yes. Bàbá, ntẹ́mi kàn máa sọ fún bàbá ni wípé bàbá, lóòótọ́ ẹ ti sọ pé ẹ fẹ́ ṣe kinní ìfúnra yín, ẹ ṣe àwọn proper checks tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má kàn believe wípé anybody lè lè invite sí orí case yìí, ẹ dẹ̀ máa ń win ẹ̀.
Ẹ wo, ẹ nìkan try kẹ bẹ́ẹ̀ ṣe ń tẹnumọ́ kán lọ sin ọmọ,
Ẹ ṣe rí ẹ ìyẹn kọ́ lọ sin ọmọ yàtọ̀, wọ́n á lọ sin ọmọ, but no matter how the case may be, tó bá sì ń pursue pé àwọn sì fẹ́ rí nǹkan lórí case yìí, àwọn fẹ́.
kán lọ sin ọmọ. Ẹ tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ẹ yà kọ́kọ́ preach fún wọn pé kọ́kọ́ lọ yẹ ìwà owó ara, ìwà owó tí wọ́n gángan ní kọ́kọ́ lọ wo ìwà tó wà lọ́wọ́ tí wọ́n fúnra wọn.
That is it.
Tó bá ṣe é ṣe
Torí ó dàbí example tẹ̀ ṣe ń gbà kan tí kinní yẹn ó dẹ̀ máa ń ring létí mi pé bóyá ẹ sọ pé ẹ gbọ́n bì kan náà ni wípé bí àwa tá a wà Nàìjíríà bá a ṣe rí lọ́lọ́run ọba náà ṣe ń yàn fún wa.
irú olórí ẹ̀wù ẹ̀ ti rí, because bàbá tí everybody follow nígbà yẹn, àwọn gangan wọn dá rárá láì tó yẹ kó gba iwájú. So tó bá wá ń pàdé àwọn fake fake lawyers, tó ń pàdé fake people, tó ń pàdé àwọn gangan fake, so kí la fẹ́ expect pé wọ́n máa pàdé?
Torí kí ni wọn ò fòótọ́ ọ̀nù ṣe mọ́.
Kò sóòótọ́ bẹ́ẹ̀, àwọn disappoint àwọn èèyàn gan.
Ẹ sọ pé àwọn èèyàn ẹ ní àwọn èèyàn
Dìsín wọn dẹ̀ tó wà agree pé wọ́n tó ṣe tí ò dá náà.
ẹ ní àwọn èèyàn wọ́n ń forí òkú ọmọ yín pawó, wọ́n ń ṣe kinní kan, òkúta kọ́lẹ̀ yìí ń fi ń pa. Tẹ́ bá dẹ̀ believe pé nítorí pé ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ṣe kinní kan lóòótọ́, ẹ̀yin ọmọ yín ni, ẹ̀yin lẹ lose ọmọ lóòótọ́, àmọ́ ẹ má gbàgbé wípé time táwọn èèyàn filẹ̀, ẹ̀yin kọ́ lẹ ní. Energy táwọn èèyàn filẹ̀ lórí case, ẹ̀yin kọ́ lẹ ní. Owó tẹ believe pé ẹ̀ ná, ẹ̀yin kọ́ lẹ ní. Ẹ̀mí ta dẹ̀ ń lò yìí náà, àwa kọ́ la ní. Ẹ wá jẹ́ ká ṣòtítọ́, ẹ jẹ́ ká ṣòdodo,
Àsìkò òtítọ́ tiẹ̀ ti kọjá lọ. Àwọn ti.
torí tẹ bá believe wípé ẹ fẹ́ rí justice lórí DNA yìí, tó tún wá lọ jẹ́ pé ẹni tẹ́ ẹ jẹ́ kó jẹ́ agbẹjọ́rò yín, ó tún wá lọ ní nǹkan ṣe pẹ̀lú àwọn tí wọ́n thirteen point ọwọ́ sí pé báyìí kàṣà báyìí káwòdì.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ni pé tó ra fẹ́ ṣojú òpólẹ̀ láìpẹ́ yìí.
Bàbá, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò náà ni pé àwọn ìròyìn kan ló tún padà jáde. Wọ́n ní lọ́ọ̀yà tí bàbá Mohbad tún ẹ̀yìn ní sọ pé wọ́n gbà àbí wọ́n gbà fún wọn. Wọ́n ṣàní pé lọ́ọ̀yà tó tún tẹ̀lé wọn káàkiri báyìí tó tún lóun bá wọn ṣe ọ̀rọ̀ DNA. Wọ́n lè yan Davido tún ní o. Àti fọ́tò àti fídíò tó wọn àtàn Davido jọ ṣe papọ̀, gbogbo ẹ̀ ni wọ́n tó ti kó síta. Wọ́n wá nígbò tí jẹ́ pé èèyàn Davido nìyẹn, pé ṣé àmọ̀ pé bí ìgbà tó jẹ́ pé ọ̀tá ló tún jẹ́ agbẹjọ́rò tí wọ́n tún gbé káàkiri ni. Èmi tiẹ̀ rí nírìí pé ṣó mátà ṣá, bọ̀tà àwọn èèyàn ní ó mátà o. Wọ́n ní tó bá fi jẹ́ pé èèyàn Davido òun tún ní lọ́ọ̀yà tí wọ́n tún gbé kiri, pé ṣé àmọ̀ pé ó léwu fún wọn nìyẹn. Ọ̀rọ̀ ilé lágbára, àfi ká gbé wá sọ́dọ̀ ẹ̀yà ara dé. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Lóòótọ́ àti rí fídíò lọ́ọ̀yà yẹn pẹ̀lú Davido, àti rí fídíò tájọ ṣe, àti rí fọ́tò tájọ yà, but ṣé ó ní mínì pé tí lọ́ọ̀yà bá jọ̀rẹ̀ àwọn Davido, ṣó túmọ̀ sí pé bóyá bí ìgbà tí wọ́n tún wà láàrin ọ̀tá ni? Torí mo rántí pé àwọn kan gbé ọ̀rọ̀ ti Sanṣítù náà pé èèyàn àwọn Ìyábọ̀ Òjó ni. So ẹ̀jẹ̀ aṣojú òpó lẹ̀ ẹ̀ díje bàbá ọ̀rẹ́ ẹ̀ lọ́ọ̀bà.
Hello, sir. Ẹ kúrọ̀lẹ́ o, DJ Babs.
Ẹ ká ẹ kúrọ̀ lẹ́ mà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yányán wọn ló sọ̀rọ̀ o, èwo lẹ ṣe?
Yányán wà.
One and only, one and only yanyan one.
A kú palẹ̀mọ́ ọdún abá aláyé abá aláyé o.
Àmì o, ẹ káàbọ̀ wá.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá, mò ń gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ ń sọ tí bàbá Mohbad lọ gba lọ́ọ̀yà tí ó mọ àwọn Davido rí. Ṣé mo gbé the result of the autopsy or whatever ní last time yẹn, inconclusive ni wọ́n pè.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí náà á jẹ́ inconclusive nítorí, yes, because the bẹ́ẹ̀ ṣe ń sọ lọ, bàbá tó ṣe show fún Mohbad last yẹn, kínní kan, King, mi ìrántí orúkọ tó ń pè mọ́ ọ̀rẹ́ ni
Bẹ́ẹ̀ ni. Prince
Cubana Chief Priest.
Prince ọ̀rẹ́ ni Cubana Prince ẹ̀, ọ̀rẹ́ ni gbogbo wọn pátá.
Cubana Chief Priest.
Ṣé ní gbogbo wọn yẹn, wọ́n mẹ́ni tó lọ́mọ already. Wọ́n lọ wọ́n mú ẹni tó lọ́mọ already because Wùmí fúnra rẹ̀ ó ti jẹ́wọ́ fún bọ̀bọ̀ yìí tó lórúkọ bọ̀bọ̀ tó máa ń talẹ̀ fún wọn yẹn. Ó dà pé òun náà wà nínú gúrùpù yẹn. Mi ìrántí orúkọ bọ̀bọ̀ yẹn mọ́.
Abu Ebe.
Ó ti jẹ́wọ́ fún Abu Ebe, yes, ó ti jẹ́wọ́ fún Abu Ebe nítorí Abu Ebe sọ jáde, ó ló ti jẹ́wọ́ ẹni tó lọ́mọ fóun.
Abu Ebe.
Tó bá yẹ pé Mohbad ló lọ́mọ yẹn, ṣé Abu Ebe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde? Ó sọ jáde sórí orí afẹ́fẹ́ ni o, kò ṣe pé ń kọ́nà o. Ó lóun ti bá Wùmí ti bá òun sọ̀rọ̀. Nígbà tí Wùmí tiẹ̀ ń bá sọ̀rọ̀ ńjọ́ yẹn, ó ní òun mọ̀, ó lóun ò mọ̀ Wùmí rí o, ó lóun ò mọ̀ rí, òun ò rí rí. So Wùmí fẹ́ máa gbé mọ́ra, ó lóun ò mọ̀ rí. Nígbà tí yẹn máa sọ̀rọ̀ jáde, ó ní ó ti sọ ẹni tó lọ́mọ fóun. Ṣé tó bá yẹ pé Mohbad ló lọ́mọ, ìyẹn máa lóru statement bẹ́ẹ̀ yẹn jáde. So ṣẹlẹ̀ ìtàn ṣe another inconclusive ní kọ́ṣà bẹ́ẹ̀ ṣe ń sọ, kọ́ṣà gbọmọlọ́mọ kọ́ lọ sí, kọ́ lọ sí. Bàbá ti fẹ́ dá ṣe gbogbo nǹkan tó ń sáré lé náà, Ọlọ́run má jẹ́ padà sọ́wọ́ àwọn idiot ti bí yẹn, torí gbogbo wọn máa kò ní sẹ́yìn tó máa fẹ́ káṣírí òun tún bẹ̀ yẹn. Kò sí, because táṣírí bá tú, gbogbo wọn pátápátá lọ ní one or two things tó ń mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Gbogbo wọn lọ́mọ, wọn kò dákẹ́ ni, wọ́n kò dákẹ́ ni. So ẹni tó bá máa sọ̀rọ̀ jáde, wọ́n máa máa wò pé ẹni tó bá lọ sọ, tó bá tó bẹ́ẹ̀ kó lọ sọ. Gbogbo wọn dákẹ́ ni. So ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀, inconclusive lọ́tún máa gbé jáde tó bá yá. Wọ́n máa ń wù kọ́ kọ́ máa wá, wọ́n máa ṣe èyí tó wù wọ́n. Àwọn ẹni tó yẹ kí bàbá ti mú dání, àwọn bíi bọ̀bọ̀ tó ń bú tó fi ń kọrin yẹn, gbogbo àwọn yẹn tó bá yẹ pé wọ́n ti jọ sowọ́pọ̀ ni, wọ́n ti wá bó ṣe máa ṣe àwọn nǹkan tó máa ṣe yìí. Wọ́n fi gbogbo wọn kọrin nítorí pé wọ́n fi ń gba owó. Kí làwọn wá fi ṣe? Àwọn ò fi gba owó. Àdúrà tó yẹ kán ti mú tó máa ti tì mọ́lé, tó máa ti gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, wọn ò gbà kán ṣe gbogbo yẹn. So káwọ́ bí tó àwa kúkú ti dẹ̀yìn akọ̀rọ̀ ń gbọ́ dáadáa làwa fẹ́ fún Mohbad.
Àbí bẹ́ẹ̀ ni.
Àwa fẹ́ kán rí justice. Èmi gan tí mo wà bí gbogbo wa, a fẹ́ kán rí justice fún Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀túngbà tó ọ̀dẹ̀ ẹni àwọn tó dẹ̀ bí Mohbad tó ọ̀dẹ̀ gbé gbèsè tó yẹ kán gbé, who are we? Àwa tó dẹ̀ à ń wò.
Àbí àbí.
So àwa fẹ̀yìn tí ń sìn, àwa fẹ́ dáadáa kó jáde ní. Tí dáadáa bá jáde, inú tiwa náà máa dùn, because that is what we been crying for, pé kọ́lọ́n jẹ́ ká rí justice.
Bẹ́ẹ̀ ni.
But nísìnyí, gbogbo ètò wà nílẹ̀ yìí, àmọ́ bí àmọ́ ìlú wo la máa lù sí gbẹ̀du, àbí ìlú wo la fẹ́, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du báyìí mọ́ ń sìn tó tún lọ jẹ́ pé lọ́ọ̀yà Davido lọ́ tún lọ, ẹni tó mọ Davido rí dáadáa, tọ́jọ́ ń lọ party, tó ń wọṣọ lọ́rùn, ìyẹn máa pa, wọ́n máa pa gbogbo ẹ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa pa wọ́n tẹ̀ ní ṣe test kankan, wọ́n máa ní wọ́n gbé test yẹn lọ, result test wọ́n ní ṣe anything, nothing báyìí wọ́n ní ṣe. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Nǹkan tí mi ní kí n sáré sọ nìyẹn. Jíjẹ jíjẹ bàbá
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà.
ẹ bá ń kí everybody o. Mo dúpẹ́, mo ní ìrántí kí everybody.
Ẹ ṣé gan mà.
Ọmọ, ẹ má bínú o, mo kí everybody o,
Ah,
Yes,
ẹ má bínú.
yes ma.
ẹ ṣé gan ma.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tí màmá yanyan wà?
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ gidi dẹ̀ lọ sọ, Alhaji, ọ̀rọ̀ gidi òun ni wọ́n sọ. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, àwọn náà bó ṣe rí lọ́kàn wọn ló ṣe sọ yìí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, tẹ́ bá rò bóyá ẹ lè dá sí, tẹ́ ẹ dẹ̀ ti ń ṣe lọ, tẹ́ ẹ dẹ̀ believe pé ẹ máa rí justice, no problem, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí gbogbo ẹ̀. But tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí lẹ believe pé ẹ máa rí, kó má jẹ́ pé the same way bó ṣe sọ fún wa pé inconclusive lórí
Autopsy.
autopsy, òun lẹ tún máa bá bọ̀ ọbẹ̀ o. Mi ìgbọ́ pé èèyàn ń bọ̀ láti ilé DNA kọ́ ní inconclusive rí o.
Mi ò gbọ́ rí o, bọ̀ wọ́n lè lò fún yín o.
Kò sí èbó tí ò lè ṣẹlẹ̀ mẹ́ẹ̀.
Wọ́n lè lò fún yín o.
Níta fi lò fún ti autopsy, níta gbọ́ ni pé bókù bá ti kú fógún ọdún gan, wọ́n lè rí ntọ́pa gan. Wọ́n Nígbà àtẹ̀dẹ̀ wáyé ìbò yẹn jáde inconclusive.
Alájí, 100 years wọ́n rí ní tó pa. Láì ṣe ìdìbò mo mọ̀ wọ́n máa ń lo ni mo máa ń lo inconclusive.
Ìbò nìkan lọ́lẹ̀ ní ẹ máa tó di o.
Inconclusive ni.
Pé bóyá kíní yẹn ó rújú díẹ̀, ìbò kíní yẹn ó súnmọ́ra wọn, ẹ fẹ́ gba nọ́mbà kankan náà, sọ́dà pé à ń lè ti conclude kíní yẹn, ẹ máa túbọ̀ yẹn di.
Wá di ìbò, wá di autopsy, wá di ìbò tó ń lo inconclusive fún.
Ẹ rí i pé ní mọ̀mọ́ yányán wọn sọ yẹn.
Òyìnbó yẹn Èmi náà lò ṣá, bóyá oúnjẹ tí mo fẹ́ jẹ lálẹ́ gan inconclusive ni, àbí kọ́nà ṣàánú.
Inconclude conclude.
Inconclude conclude.
Inconclude.
Inconclude. Alájì.
Irú conclude láwọn àtúntò
Ibola, ah, inconclusive food. Kọ́lọ̀ kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe ń lọ sẹ́rí, àwọn pípì wọ́n ti plan 10 times ahead.
Kó wá jẹ́ pé
Wọ́n ti mọ̀ pé bàbá máa fẹ́ gbà kọ́ wọ́n máa sẹ́rí. Bàbá ò lè gbé ẹsẹ̀ kan.
Bọ́yìn tó yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni pé mo gbọ́ ní time kan, mi mọ̀ bóyá lóòótọ́ ni, wọ́n ní Naira Marley ló gba lọ́ọ̀yà yìí fún wọn.
Èmi ò tiẹ̀ mọ̀.
Èmi ò mọ̀ bóyá lóòótọ́ ni o, mo kàn gbọ́ tí àwọn kan sọ bet. Tó bá jẹ́ pé lóòótọ́ Naira Marley ló gba lọ́ọ̀yà yìí fún wọn, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn lágbára nìyẹn o.
Ọ̀rọ̀ yẹn lágbára.
Tó bá lọ jẹ́ pé òun ni ó fún wọn lọ́ọ̀yà ilé, torí mo gbọ́n bì kan briefly, but torí pé mi mọ̀ bóyá lóòótọ́ ni, mo kàn gbọ́ tán ní Naira Marley ó ló fẹ́ gba lọ́ọ̀yà fún bàbá Mohbad.
Ó kẹnu gan. Alhaji, ó jọ gàtí.
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ ló ti wá,
Ó jọ gàtí, kò jọ gàtí.
sẹ́tì yẹn kò ní wà òkè.
Ó fẹ́ ẹsẹ̀ méjèèjì, ó ṣe gàtégàté. Ẹ̀ àwo nígbàwo nígbọ̀wọ́, báwo bá gbáwo nígbọ̀wọ́, àwo àtẹ àwo aya, òun ló ń fi ọ̀rọ̀ yìí ṣe. Àwo ò gbọ́dọ̀ tí ojú ọ̀gbẹ̀rì dàìfánù, òun ló ń fi ọ̀rọ̀ yìí ṣe. Bóyá bàbá wa mọ̀ ọ́, bàbá ò mọ̀ ọ́, ó kù wọn ọkọ̀ lọ́wọ́n àwọn nu Ọlọ́run nu. Ìdí tí mo fi ní pé bóyá bàbá mọ̀ àbí bàbá ò mọ̀ ni wípé n tó wà ńlẹ̀ yìí, wọ́n ní bàbá mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ gbogbo ẹ̀, wọ́n ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn.
Ẹ ló mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ǹlẹ́, ṣàlàáfíà lè wà.
A dúpẹ́ mà.
Pẹ̀lẹ́, mo kí gbogbo ilé o.
Yes ma.
Látòrí ìyá wa, mo fi káwọn obìnrin. Látòrí ayé kò tọ́, mo fi kí gbogbo àwọn ọkùnrin.
Ẹ ṣe gan wa.
Ọlọ́run kó gbà fún gbogbo wa.
Yes ma.
Mo dẹ̀ kí Aláàjì, kí
Àmín ma.
Yes ma.
Ayébọ̀bọ̀ àti Jídé Babjé.
DJ.
Jídé Babjé ọmọọba, ọyọ kan ò lè wá bá yín kó lóun fẹ́ jọba nílùú, àbí èèyàn kan máa bá yín níjẹ̀bú Òde tó máa lóun fẹ́ jọba níjẹ̀bú.
Láíláí láíláí.
DJ Babs ẹ̀ ti ń gbàwẹ̀ báyìí.
Níbi tí Jídé
Wọ́n ti ń gbàwẹ̀.
Níbi tí Jídé Babjé wà, èèyàn ká kàn wá dé á nítorí òun náà jọmọ Ìjẹ̀bú Òde, òun wá fẹ́.
Daddy mi tiẹ̀ láwọn ti kọ lẹ́tà.
Wọ́n ti kọ lẹ́tà.
Ẹ wọ́n ti kọ lẹ́tà, àwọn náà ti kọ. Àdúrà kọ́ wa, àdúrà orí òkè kọ́ orí òkè Ọlọ́run jẹ́ ó gba lẹ́tà mi ni mo ń lọ báyìí.
Èrò bí wọ́n lè gbà á.
Orí òkè jẹ́ ó gba lẹ́tà mi ni mo ń lọ báyìí sí.
Wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà. Wá sí ọmọ nǹkan tó kàn ní ọ̀rọ̀ òun ni, kò tí mọ tó kàn ní ọ̀rọ̀ òun. Ọ̀rọ̀ bàbá Mohbad, ẹ wo bàbá Mohbad, wọ́n ní tó bá gọ̀, inú ìwà ẹ ló ti máa mọ̀. Ìwà ẹ ló ti máa mọ̀. Bàbá Mohbad ó ponú díẹ̀, ó ponú díẹ̀ tiẹ̀, kó ponú púpọ̀. Wàláhì, ó ponú púpọ̀. From fry pan to fire ló wá ń ṣe, wá ń ṣe from fry pan to fire. Ah, I don't know, mi mọ kí àgbàlagbà wà kó tiẹ̀ má ní rórí, kó tiẹ̀ má jókòó ní ìṣẹ́jú kan, kó tiẹ̀ dẹ̀ rórí pé nǹkan táwọn èèyàn tiẹ̀ ń sọ báyìí, wọ́n ń sọ nǹkan báyìí, wọ́n ń sọ nǹkan báyìí, kí dẹ̀ jókòó, kí n dẹ̀, I don't know, mi tiẹ̀ mọ ṣẹ́ni ọ̀rọ̀ yẹn kàn tiẹ̀ kà mí ní àyà, mi mọ nǹkan ti fẹ́ sọ, because mo kàn máa ń jókòó, máa ń ro ọ̀rọ̀ yẹn nígbà míì, máa kàn dá jókòó, máa wo ọ̀rọ̀ yẹn. Kò dẹ̀ sí nǹkan tó mú mi rò ní pé kò ju torí ọmọ Mohbad yẹn lọ. Wàláì, torí ọ̀rọ̀ ẹ̀ ṣe máa ń dàbí pé tá bá ti ń sọ̀rọ̀, mi kì í fẹ́ pè tọ́tẹ́lẹ̀ tó tún wá tẹ́tí wá ń sọ nísìnyí, tẹ́tí wá ń sọ yípo ní láti ọ̀rẹ́ Davido tún ní lọ́ọ̀yà àbíbo là ń wà, níbo la tún já sí ìtòrí Ọlọ́run?
Èmi tiẹ̀ kódà àti fọ́tò àti fídíò ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì gan already tán ti kó síbẹ̀.
Níbo la tún wá já sí báyìí? Ah, a máa wá ríre, Ọlọ́run máa ṣàánú wa. Jọ́ bàbá Mohbad fẹ́ gbọ́n, ṣé wọ́n ṣépè fún bàbá Mohbad ni?
Bóyá ìwà ọwọ́ wọn dẹ̀ ní bóyá ìwà ọwọ́
Àwa mọ̀.
Ṣé wọ́n ṣépè ní fún ni?
wọn ó dẹ̀ àfarú àwọn èèyàn tó ń pàdé.
Ah, Ọlọ́run ṣàánú fún wa o.
Ọlọ́run ní járe kú ọmọ o.
Àmín.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Iṣẹ́ àwa Ọlọ́run tó ti gbogbo wa o. Àmì dídààmú èmi kàn ní kí n kàn tí ẹ yẹnu péré sí Torí mo fẹ́ kírun ni mo kàn ní kí n sáré
Ó dáa bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni
Ọlọ́run àgbà ẹ bá ń Ẹ rántí mi
gbàdọ̀.
Alẹ́ ìlẹ́jọba ń ṣe bá wulẹ̀ nínú àdúrà.
àdúrà Ẹ rántí mi nínú àdúrà o.
Ẹ máa jọba.
Ẹ má sàmí o, ẹ má wulẹ̀ sàmí.
Máa jọba.
Àmín.
Máa jọba Àwùjalẹ̀.
Àmín.
Ọmọ Babalógun.
Èmi nìyẹn.
Bóyá Balógun.
Balógun dòdò ń dá wà náà ni.
Náà mi tiẹ̀ lè sọ.
Dòdò ń dá wà ni.
Ti yọ ọkọ mi náà ni.
Ah, ẹ.
Láyé sọ mọ bóyá ti yọ ọkọ mi náà ni yín o, Balógun dòdò ń dá wà.
Ẹ fi dòdò dá wà náà ni.
Kábíyèsí.
Mo ti ń ṣe irúkẹlẹ rẹ.
Ṣé kò tí ì fìtì ọwọ́ yín?
Ẹ mo ti rí.
Ọwọ́ yín jọ ọjọ́ ọjọ́ wọ́ ìrùkẹ̀rẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí o.
Àwa ni.
Ẹ dáhùn ní kábíyèsí.
Ah, ọba ń kí yín, ọba ń kí yín.
Ọba dà.
Ọba ń kí yín.
Ọba dà.
Ó gbà Ọlọ́run aṣàlù.
Ẹ ṣe gan wa. Àmín mà.
Yes,
Ẹ ṣe gan wa.
Ẹbí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Aláàjì, sẹ́yìn ò fẹ́ pàtàn ni n pé ọba tó jẹ, ọba Àwùjalẹ̀ tó jẹ yẹn, àjọ máa ń jókòó báyìí ni.
Tó jẹ kújò ní.
Ọba Àwùjalẹ̀ tó jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, òun rèé ayẹ ibi ìbà ló ń jókòó sí. Ẹ fẹ́ kí mọ́mì wa kọ́ náà wọn lọ lára àwọn twins àwọn ló jẹ ọba níjẹ̀bú yẹn ni. Aláàjì, báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣé torí pé yìí ti mọ̀ pé oyè Ìbàdàn, ọba Ìbàdàn, pé ẹ̀yin kò tiẹ̀ dream ẹ̀ lẹ́yìn tí fẹ́ kẹ́mi? Aláàjì kò tiẹ̀ ronú lọ bẹ̀yẹ.
Lọ bí kí
Kó ló ẹ máa ń gbára máa jọba.
Igi àdìgẹ́ bàbá ń gbà wẹ̀.
Ọlọ́run ṣàánú. Ah, kò sí tí ò lè ṣẹlẹ̀, Aláàjì, kò sí. Ẹ nígbà tí mo pe bàbá lẹ́ẹ̀kan, bàbá náà ti kọ lẹ́tà.
Ọ̀dà Fúnṣẹ́ngbúà.
Ní ibùdó.
Ẹ̀yin Fúnṣẹ́ngbúà.
Hello.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Hello, balẹ̀.
Ẹ kálẹ̀, káàbọ̀.
Àgábọ̀ sí phase two program. Mo kí gbogbo ilé o.
Àwa Yes sir.
Mo kí ìyá wa. Mo dúpẹ́ pé wọ́n ti ẹ̀ pè lánàá.
Ẹ ti ń sùn ni.
Ó dà pọ̀ ṣe jí.
Rájì, a ti lọ forí pa òjò láàárọ̀ yìí, a ti lọ, a ti bọ̀ sọ.
Bó o ní ẹlẹ́gbọ̀n àgbà, mo tiẹ̀ fẹ́ béèrè kinní kan.
All right, sir.
Ẹ dákun, ẹ góbẹ́gì lè tẹ́lò ní ìsìn náà.
Aláàjì, mo ti sọ lẹ́ẹ̀kan ní first program, èmi ò mọ iye tó ń tà mọ́. Oúnjẹ làwọn fowó rà ń ṣe, kò yẹ kó bẹ́ẹ̀gì mọ́.
Ọgbà.
Ọlọ́run ṣàánú wa.
Àwọn àbúrò mo kí gbogbo ilé o.
Yes sir. Gbogbo lè kí.
Everybody.
Yes sir.
Aláàjì, fẹ́ rí ohun èèyàn lóhun Ọlọ́run o. DJ Babji.
Bàbá.
Ẹ má worry o. Ẹ má worry, ẹ ti jọba o.
Ẹ ti rí Aláàjì.
Aláàjì, bẹ́ẹ̀ rí bí DJ Babji ṣe talẹ̀ talẹ̀ títí títí tẹ́ fi tẹ́ tó fi di pé yóò kí nílé property kìíní kan lánàá property yẹn o. Ṣe ti rí o.
Ẹ fàlájì lẹ̀, ẹ fi Aláàjì lẹ̀, kọ́ má believe.
Ilẹ̀ títí ṣe ta títí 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 òun ni QH fi ní QH land and property ẹ̀.
Ilẹ̀.
So ọ̀rọ̀ ọba tó tún wọlé dé yìí nìsín, bí eré bí eré, Aláàjì, ó lè dòun o. Ohun èèyàn lóhun Ọlọ́run o.
Kábíyèsí o.
Àwa nìyẹn. Àwa ni.
Ọwọ́ yóò ti ẹ̀jọ̀wọ́ rùkẹ̀rẹ̀.
Ẹ kò tí ì sí rúkẹ̀rẹ̀ ń bẹ̀ ni, àdúrà kí rúkẹ̀rẹ̀ wá ní.
So tí bàbá Mohbad tẹ̀ tún gbé àròlé Aláàjì pé lọ́ọ̀yà tó gbà, èmi ti sọ fún yín pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe àrèjì ni. Aláàjì, ẹ̀yẹ ká kólà kó lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà ewé ló kọlà fẹ́ kọ́. Jẹ́wọ́ wọ́n á máa ṣe, wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀, wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀ ni. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ṣe rí ọ̀rọ̀ DNA yẹn, next year October, November, àti ìgbọ́ kankan tó bá sábà padà máa gbọ́ náà, positive ló máa jẹ́. Àwọn mọ̀sínú mọ̀síkùn ṣe rí bàbá bá ló kọ̀ ìyá kan lọ́rọ̀ sí ọ̀rọ̀ yìí, wọ́n ti jọ pa, wọ́n ti jọ kú. So tí yóò bá wá jẹ́ ọ̀kánjúwà, tó jẹ́ onímọ̀tara ẹni nìkan, Òun ló sún bàbá Mohbad gbòdò kan dé. Ó yẹ kí wọ́n ti gba kámú gẹ́gẹ́ bí àwọn tó kù náà ti gba kámú láti ilẹ̀, because àjọmọ gbogbo wọn ni wọ́n ti jọ ṣe meeting. Òun la fi ń rí tí Mohbad fi sọ pé kán lọ sí ọmọ yẹn, la fi rí tí Wùmí sọ pé kí wọ́n jọ kán sọ fún bàbá ọkọ òun kán jẹ́ kóun lọ sí ọkọ òun, because wọ́n ti jọ mọ̀ sí i, wọ́n ti jọ pa ibi tọ́jọ́ sọ̀rọ̀ sí, ó ti jọ yé gbogbo wọn láti ilẹ̀. Òun lọ́ fi wò pé kí ló ń ṣe bàbá ìṣe bá ti jọ sọ̀rọ̀ yìí, àtijọ́ pa, àtijọ́ kún, èwo tún ló tún ṣe bàbá yìí gbà tí jẹ́ kí percentage yẹn ò favour bàbá Mohbad, bíi pé kó jẹ́ òun nìkan ló máa kó gbogbo kínní yẹn fún, kó máa darí ẹ̀, kó máa wá yọ tí lágbájá fún, kó máa ṣe tàmẹ̀dì fún. Nǹkan tóun fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tí kínní yẹn ò ti bá bẹ́ẹ̀ yẹn wá gbàtọ́ tó ti pín ló fi di pé wọ́n fẹ́ fi ẹ̀kàkà kí ikú má jẹ ṣèṣe àá fi ṣàwàdà, because ó mọ̀, bàbá Mohbad mọ̀ fún ara ẹ̀ pé Mohbad kan ló lọ mọ́. Ìyá Mohbad mọ̀, everybody inú family yẹn mọ̀ pé a ní ìyá Wùnmí sọ láti bẹ̀rẹ̀ pé kí bàbá Mohbad yé pariwo ọmọ àwọn ọmọ, pé even kí Mohbad tó ṣaláìsí, ó mọ̀ pé Liam ń ṣọmọ ẹ̀ bọ́n, ó fi bu ọmọ òun láṣìírí pé àwọn méjì ti jọ conclude, wọn ò ní wàhálà. So everybody know pé ọmọ yẹn ò ń ṣọmọ Mohbad, but ó yẹ kí wọ́n ti fight ìjà yìí gbà tí Mohbad wà alive.
Bẹ́ẹ̀ni.
Bàbá ló sọ síwájú pé kọ́ máa tí ì ṣe, why tẹ́ fi sọ pé kọ́ máa ṣe é gbà yẹn? Ó ṣe pé gbà tó wá kú tán lẹ wá ṣapá filege filege tó wá lé fún kọ̀kọ́ pé ó gbọ́dọ̀ ṣe. Ibo wọn lọ gba lọ́ọ̀yà tó jẹ́ ọ̀rẹ́ Davido àbí wọléwọlé Davido ṣe rí gbogbo kiri ẹ̀, gbogbo wọn jọ wà, wọ́n jọ mọ bọ́ ṣe ń inú ríǹgì lọ́jọ́ wà, everybody wọ́n jọ mọ bọ́ ṣe ń ṣe ni. Àbágan ò lè sọ pé àwọn ò mọ̀ pé lọ́ọ̀yà yẹn pé ìjẹ́ sí Davido nìyẹn, wọn ò lè sọ bẹ́ẹ̀, because láti lè sọ sí gba lọ́ọ̀yà wá, wọ́n mọ irúfẹ́ lọ́ọ̀yà tó ń gbà, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n jọ ń sọ lábẹ́lẹ̀ pé nǹkan báyìí mo fẹ́ ká ṣe, nǹkan báyìí mo fẹ́ ká ṣe. Ok, Sanṣítù tó sọ pé òun retire nínú ọ̀rọ̀ DNA, wípé ikú tó pa Mohbad lòun fẹ́ mú gbọ́ látìgbà tó ti ìdákọ̀ lọ́rọ̀ DNA, ǹjẹ́ ẹgbẹ́ ìgbésẹ̀ kankan tó ti gbé, àbí iṣẹ́ gbọ́ pé Sanṣítù sì exist nínú justice for Mohbad?
Wọ́n ń gbọ́ lábẹ́lẹ̀. Wọ́n ń gbọ́, wọ́n ń gbé gbèsè lábẹ́lẹ̀.
Lábẹ́lẹ̀ tí ò hàn sí gbogbo public.
Ẹ kò tí fẹ́ hàn báyìí.
Àbójú òlẹ̀ tútù gbóòrò Sanṣítù gbẹ̀yìn lọ́rọ̀ justice for Mohbad.
Ọ̀rọ̀ DNA ọ̀rọ̀ DNA la mú gbọ́ báyìí.
DNA lọ sọ pé àwọn yọwọ́ ń bẹ̀ o. So àti DNA o àti justice for Mohbad o, àwa gbọ́ kankan mọ́ lórí Sanṣítù.
Ẹ ṣe mọ̀ pọ́dún tí ẹ pọ́dún tí ń bọ̀, bóyá wọ́n jọ lé ọdún.
So wọ́n tún wá Now ẹ á kí jẹ́ kí n béèrè béèrè kan, lọ́yà tó wá ní ó ń tẹ̀lé wọn káàkiri ńsìn, ta ló sanwó ẹ̀?
Ah, bàbá náà ni.
Nínú owó tó sọ pé kò sí ọkọ̀ mọ́nú purse GoFundMe, kò sí ọkọ̀ mọ́nú Access account, kò sí ọkọ̀ mọ́nú Wema account, ibo wọn lọ sí ń rówó tó sọ fún látò tàbí látò tẹ̀lé wọn káàkiri sí ọ̀fẹ́ ní gbogbo nǹkan tó ń gbé ṣe lórí ọ̀rọ̀ DNA?
Ìbùkún Ọlọ́run ní mú ní ńlá ló ń lò.
Ẹ ta ló ń tọra wọn kọ́yé tán wà mọ́ ẹ atọ́ ní ta ṣe ní ìṣera ẹ̀ olóhùn ṣèyàn. So pé lọ́ọ̀yà yẹn lọ jẹ́ ọ̀rẹ́ David àbó jẹ́ wọléwọlé David, bàbá gan mọ̀ sí àjọmọ gbogbo wọn ni kọ́kọ́ ṣe ni pé ẹ ṣàyẹ ká máa ṣe, ká máa fún wọn ní result public fẹ́ gbọ́, ẹ yẹ ká ṣáà máa lọ ibìkan ká máa fún wọn ní result tó bá tásìkò kan, tó bá gbé positive wá, result yẹn ló máa sọ nǹkan tí wọ́n fẹ́ fi òkú Mohbad ṣe.
Bẹ́ẹ̀ni.
There's nothing like justice for Mohbad mọ́. Bàbá ò wá justice, all Aloba family wọn ò wá justice, ìyá Mohbad ò wá justice. So díẹ̀ nìyẹn sì nígbà tó bá fà á lọ, tó fà á lọ, tó bá gbé positive wá, kò sí kankan mọ́, ọlọ́sìn Mohbad nìyẹn, case close. Àdúrà bá free, mi bá free, blessing free, everybody free. Gbogbo tó wà nílé nígbà tí Mohbad kú, everybody from ọjà yẹn wọ́n lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n yẹn ṣe jẹ́ ìyẹn, Aláàjì, ẹ ṣe kí n máa bá
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
Fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tọ́lọ́run náà ló máa ṣe. Tó bá jẹ́ wípé kò tiẹ̀ sí ni, bó jẹ́ ká lọ sin Mohbad, ká dẹ̀ máa bá Èrè àníyàn tó kù lọ náà nẹ ẹ, ó máa fún wa ní lasting solution. Ọlọ́run á ṣèyanu, wọ́n á sin Mohbad lágbára Elédùmarè. Ṣé rí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ bàbá Mohbad àti sọ gẹ́gẹ́ bí ìyá Mohbad náà ṣe sọ, wọ́n ti ní kó lọ sin, kó jẹ́ kó lọ sin ọmọ àwọn. Àwọn tí wọ́n ò wá justice, àmọ́ bàbá tó sọ pé àwọn ń wá justice, tó wá jẹ́ wípé látòrí justice ń sìn, wọ́n ti bọ́ sórí DNA, tó dẹ̀ jẹ́ pé DNA yẹn ló wá ń dá wàhálà lẹ́ ń sìn. Ọlọ́run ọba á kó sí wọn nínú. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ á yanjú, wọ́n á dẹ̀ ṣe kí ni, wọ́n á rí ntọ́ ń wà yẹn, wọ́n á rí. Tó bá dẹ̀ ti rí, ara wọn á balẹ̀, á lọ sin Mohbad. Hello.
Hello, sir.
Ẹ káàbọ̀, Jagun ti QH Radio.
Àwa nìyẹn, bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Sir, ẹ kalẹ́, ẹ̀rẹ̀ gbẹ́tò, sir.
Àwa nìyẹn.
Mo kí everybody, mo kí Alhaji. Mo dẹ̀ kí àwọn ọmọ mi wa. Mo kí Ayékòótọ́, mo kí ẹlẹ́gbọ̀n àgbà bí kí lórúkọ wọn dẹ̀, mo dẹ̀ kí ọmọ jagun, mo kí everybody ṣe alápapọ̀. Mo kí gbogbo wa dẹ̀ kú palẹ̀mọ́.
Àwa nìyẹn.
So ẹ̀mí wa ló máa làjá.
Àmì Ọlọ́run.
Ó parẹ́ sọ́nà bí èéfín.
Àgbọ̀rọ̀ Ọlọ́run, àmì.
Ẹ ṣe rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tọ́nà gbé wá àti tó mọ Davido rí kinní kan yẹn. Ẹ̀rí ẹ báyẹn ká tanra wa. Mr. Ayeko wọ́n ti sọ yìí tó jó tọrọ ń bẹ̀. Ẹ̀rí bàbá lè sọ pé wọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, bàbá mọ̀. Ẹ bàbá mọ̀. Ẹ jẹ́ ká gbàgbé lórí ọ̀rọ̀. Ṣe rí bọ́yẹ fẹ́ ṣe bọ́yẹ fẹ́, because bàbá bó ṣe wà yẹn, wọ́n ti èmi sì máa sọ, wọ́n ti settle ọ̀rọ̀ yẹn láàrin ara wọn. Wọ́n ti settle, but everything bí bàbá ṣe máa jáde síta tó máa ní àẹjọ́ o, ṣe rí mi ìwájọ́ sísìn mọ́ ẹ fọmọ èmi mú lọ́mọ, mo fẹ́ lọ sin ọmọ mi, òun ló hard fún láti wá sọ. Wọ́n ti yan yẹn sákù, wọ́n ti yanjú ẹ̀, wọ́n ti fi ṣe ògbólé, wọ́n ti fi ṣe family matter, wọ́n ti yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni ìjọ ẹ ṣe rí, ìjọ òní bàbá jáde síta tó sọ̀rọ̀ àgẹ́sì Wùmí bó ṣe ń sọ tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀.
Ǹjẹ́ ò lẹ gbọ́?
Ó ti pẹ́.
So ìjọ ò lẹ tún rí tó jáde síta tó sọ̀rọ̀ tó against ìyàwó ẹ̀, ìyẹn ìyá Mohbad? Ìjọ ò dẹ̀ lẹ ti gbóhùn ìyá Mohbad gan tarí?
Ó ti pẹ́.
Àbúrò ìyá Mohbad tó jẹ́ kí ló mi ò tiẹ̀ rántí orúkọ ẹ̀, tó lóun raṣọ ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ìjọ wo lẹ gbọ́ tóun náà ti sọ̀rọ̀ rí? Ó ti pẹ́. Bàbá Mohbad nìkan òun ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ti yanjú ọ̀rọ̀ yẹn bọ̀, wọ́n wá wo ọ̀nà tó fẹ́ gbé gbà. Òun ni bàbá Mohbad ò rí, because ó máa dàbí ìtìjú. Ó wò pé tìjú ló máa jẹ́ fóun tó bá ní òun ò wá justice mọ́, ẹ jẹ́ ká lọ sin ọmọ. Ó mọ nǹkan tó ń ṣe. Bàbá Mohbad mọ nǹkan tó ń ṣe. Kò ń ṣe pé bóyá pépè kan ló ń jà á ọ́ kinní kan ló ń ṣe. No, ó lè ó ṣe bàbá Mohbad. Bàbá Mohbad mọ nǹkan tó ń ṣe. Kì í ṣe pé yàn kan ló ń ṣe, kì í ṣe pé ayé kan ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, ó lè ojú kòkòrò wọ bíà òun ló ń ṣe. Kó kúkú má wá justice láti ilẹ̀ bí ìyàwó ẹ̀ ìbá pè ẹ̀ ju ipe torí bọ̀ tán, ó wá wá bó ṣe fẹ́ yọrí ẹ̀, kò ṣeé ṣe. Nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n ti yanjú ọ̀rọ̀ yẹn. Jẹ́rọ̀rọ̀ DNA yẹn, ìsídà kọ́ máa fà á lọ, kọ́ máa fà á lọ, ọ̀ kọ́kọ́ jáde lọ́jọ́ kan pé wọ́n ti ṣe o. Politics ló gbé wá o, Mohbad ló lọ́mọ, ló bá parí. Bẹ́ẹ̀ ni, tí ó bá gbé yẹn jáde lẹ́yìn kan máa fà á lọ, wọ́n máa just case ẹ̀, tó bá di kinní kan, tó bá di kinní, títí ọdún tó ń bọ̀ máa tún fi parí.
Òun la máa gbọ́ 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 gbọ́.
Nígbà tó bá sú wa, a máa dákẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà yẹn bó ṣe gbà nìyẹn. Ìwọ ni kó má jẹ́ kó pa ẹ́.
Bẹ́ẹ̀ni.
So tó bá wù kó lọ sí, tó bá wù kó bá sí, so kó fi ṣe súyà. Ó ti kú, ó ti kú kù, because ìgbà tó yẹ kó lọ sí ọmọ, kò sí ọmọ, ó ń parọ́.
Òun wá justice, meanwhile justice kan ló ń wá. Náà táṣìírí kẹ̀kẹ́ tú, tí gbogbo àwọn èèyàn ti mọ nǹkan tó ń ṣe, tí gbogbo àwọn èèyàn dẹ̀ ti mọ nǹkan tó ń wá. Ó ti ju kúrò ń bẹ̀, gbọ́mọ ká lọ sí kí gbogbo ẹ parí, everybody wá nǹkan mi ṣe bọ̀. Ó sì ń dúró lórí pé ó fẹ́ ṣe DNA. DNA wo? À ń jẹ́ kó yẹ pọ́mọ àlè ní gbogbo wa. Òun gbá bó ṣe wà yẹn, tó lè sọ pọ́mọ kan lòun lọ́dọ̀ bàbá òun. Meanwhile, from beginning, ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ yìí kò ṣọmọ Mohbad. Ó rẹ̀ ìgbà tọmọ ẹ wà láyé, ó disturb tọmọ ẹ ló fẹ́ lọ ṣe DNA, ó ní kó ní sùúrù. Ó disturb ọmọ ẹ kó lọ ṣe DNA kó tó kú, pẹ̀lú gbogbo nǹkan tó fojú rí rí níbi ìkómọ. Ìgbà tọmọ wa kú tán, wa ló ń wá DNA. DNA rọ̀wọ̀ ló ń wá? Ó ṣe wá kó tó, àbí wọ́n ti mọ̀, àbọ̀hún ti mọ̀ pé ó máa kú ló ṣe ní no káwọn máa ti ṣe, because tó bá ti kú, òun á lè fi yẹn pawó wọlé. Àbí lójú tèmi, bígbó ti mọ̀, bígbó ní ìgbésẹ̀ kan, bígbó ní kẹ́kọ̀ọ́ tó ti ṣe, tó ti wò pé ọmọ yìí máa ó máa kú ṣáà ni. So tó fi wá sọ fún pé kò nídìí DNA, kó ṣe sùúrù, tó wá jẹ́ gbà tọmọ wá kú tẹ̀, ìgbà yẹn ló mọ̀ pé ó fẹ́ ṣe DNA. O tún fẹ́ ṣe DNA, o sọ fún àwọn pé o sọ fún àwọn èèyàn tó ṣe kíní kan súnmọ́ irú Very Dark Man yẹn. O sọ fún pé òkè o, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi ṣe DNA, mo fẹ́ ṣe DNA, ẹ jọ̀ọ́, ọ̀nà ó mo lè gbà. Ẹ̀rọ wa lọ wá gbé ẹ wá lọ ń ṣe kíní lẹ́yìn ẹ, lọ ń wá lọ́ọ̀yà kan gbé kíní kan. Wọ́n gbé lọ́ọ̀yà yẹn náà wá ní wọ́n tún wò pé káwọn tún fi make owó. Wọ́n rò pé àwọn èèyàn, wọ́n tún wò pé àwọn èèyàn tí gàn, wọ́n kúkú gàn, wọ́n máa dáwó. Ṣé DNA kankan kò wá kankan, irọ́ ló wá kiri o. Bẹ́ẹ̀ ká tọ́ra wa, ó lè ojú kòkòrò wọ bíà wọ bíà. Tó bá yẹ pé agreement tọjọ ṣe ń gbà ẹ, tó bá jọ ti work ni, ṣé justice for Mohbad máa wáyé ni? Kò ní wáyé náà. Èmi torí agreement tó ti work mọ́ ni. Nígbà tó wò pa fẹ́ yọ wọ́n ẹtì so ọmọ òun ló ṣiṣẹ́ owó, àwọn èèyàn kan ló fẹ́ máa jẹ́ irọ́. Nǹkan tó fún òtẹ́ lọ́rùn òun ló ló ṣe sọ pé òun wá justice. Nonsense, ọmọ àlè. Ẹ wo, ẹ má bẹ́tò lọ jàre.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́, ó dàbọ̀ sir.
Gbogbo ẹyẹ tó tẹ̀ yí ó máa láfiwé.
Ah, jagun bínú tán o, jagun wọn bínú tán. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Jagun la máa fi ká, la máa fi kẹ́tò, la máa fi ká ẹsẹ̀ ètò ńlẹ̀ nítorí ọjọ́ ti lọ mọ́ wa lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà lórí ìkànnì yìí, adúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n pè wọlé, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń wò wá pátápátá. Ṣe àdúpẹ́ lẹ́gbẹ̀rẹ́ Elédùmarè. A ò ní rí jù báyìí lọ fún ètò yín, ètò wa, current affairs ti tọjọ́ tòní. Ní orúkọ Alhaji Quadri Hamzat àǹdágbére wípé ó dàárọ̀ o. Orúkọ tèmi Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. A bá lè mọ̀, ó lè dọ̀la kémi náà kí n jọba lágbẹ̀rẹ̀. Alhaji ò gbọ́dọ̀ gbọ́, àmọ́ kò sí tí ó lè ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ayé kò tọ́ sọ. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. A ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, current affairs. Ó dàárọ̀ o, ó dàbọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.